Now, Baba Adeboye is now saying that if anyone is cursed, maybe by the parents, a tún máa gbọ́, that if the parents cannot remove it, that the pastors can remove it. There was another video of Baba Adeboye, ẹja mi tí bá parọ́, tí bàbá ń sọ wípé if your parents cannot remove it, your immediate pastor can remove it. If your immediate pastor cannot remove it, your regional pastor can remove it. Títí tó fi dórí òun fún yàrá. Christianity or Islam is true or not, it's a question for on one side. But ṣé ní tòótọ́, ǹjẹ́ ara àwọn ìránṣẹ́ Ọlọ́run tó pera wọn ní pásítọ̀ tàbí àáfàá tàbí even oníṣẹ̀ṣe? Tá a bá dẹ̀ ń sọ pé oníṣẹ̀ṣe, ẹ mọ̀ pé ó pín sí babaláwo, oníṣègùn, adáhunṣe, irrespective of the class that anyone may belong to. Bí gbogbo ẹ ṣe pokúlúrúmuṣu tó báyìí, bí gbogbo ẹ ṣe dàrú tó báyìí ní Nàìjíríà, èmi lè fọwọ́ sọ̀yà wípé a máa ráwọn péréje péréje kọ̀ọ̀kan tí wọ́n ń fi òótọ́ ṣe. Ẹ jẹ́ fún wa lẹ́gbàmpù kan, mi ì fẹ́ sọ abúlé ibi tí pásítọ̀ ìwà pásítọ̀ Redeem ni. Ṣùgbọ́n bí pásítọ̀ yìí ṣe, bí ibẹ̀ yẹn ṣe kéré tó, kò yé yín. Pásítọ̀ yìí, kí ni nǹkan tí ó fa ọkàn mi lọ sọ́dọ̀ ẹ̀ ni wípé mo tiẹ̀ sọ fún ọ̀rẹ́ mi tí ó mọ pásítọ̀ ẹ̀ pé jọ, no matter how small, ó wù mí kí n bless arákùnrin. Mo dìídì sọ fún ni, Ọlọ́run tiẹ̀ ṣe tí mo rántí lé ní, màá tún rán létí kó send account number máa yẹn sí mi. He is a Redeemed pastor nínú abúlé ń bẹ̀, kò síná, kò sí nǹkan kan bẹ̀. Redeem sì ń gba owó lọ sí headquarters láti irú abúlé báyìí. Arákùnrin wọn fún mi ní ẹ̀rí àrídájú wípé ó ń ṣiṣẹ́ oko, kì í ṣọ̀lẹ. Ẹni tó wá múrò yẹn wá fún mi níjọ́ ta tún wá sọ̀rọ̀, ó wá fún mi ní a pè ló a sọ̀rọ̀ lórí fídíò kan, ó ní, "Awíkòkò, ẹ wo ohun tí pásítọ̀ wa kó wá fún mi, ẹ wo ohun tí wọ́n kó wá fẹ́mi àtàwọn ọmọ." Ṣé mọ̀ pé irú mi ò gbúdọ̀ bu ẹnu àtẹ́ lu iṣẹ́ ìránṣẹ́ irú ẹni bẹ́ẹ̀ tí mi ì bá fẹ́ jẹ̀bi lọ́dọ̀ Elédùmarè? Ṣé mọ̀ ṣá, torí ẹ̀ ni mo tún ṣe ń sọ lẹ́nu to balance the equation. Ní ọ̀dọ̀ àwọn àáfàá náà, àwọn nǹkan kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kò yé yín. Ọ̀rọ̀ yẹn ṣe bí ọ̀rọ̀ ẹni yìí bí àáfàá ni màá pè é, torí òótọ́ ọ̀rọ̀ ti délẹ̀ ká sọ. Ní àárín ọjọ́ mélòó, mo rí wípé olóòótọ́ ni àáfàá yìí. Mọ́ Samuel ṣáwa nílé, mo kí yín o. Mo confirm ẹ̀. Ó ní ẹ lè mọ wò mí bí àáfàá o, ṣùgbọ́n àkàndá ẹ̀dá ló ó sòótọ́. Àwọn ìdánwò péréje péréje kọ̀ọ̀kan wáyé, ẹni ìjólóòtọ́, ó sì mọ ohun tó ń ṣe. Ó jẹ́ni tí mo fi confirm títí àáfàá slash ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́, àwa sì ń dúró. Ta lẹni tó ń pè mí nírú àsìkò báyìí? Àwa sì ń dúró lórí truth, love and humanity, torí wípé pásítọ̀ tí mò ń sọ yìí, despite all the sufferings on the farm, it is only the spirit of humanity ló jẹ́ kó rò wípé àwọn ọmọ ọ̀jọ́ gbúdọ̀ jẹun. Irú ẹni tí mo pè ní àáfàá slash oníṣẹ̀ṣe yìí, it is only truth, quality of truth ló lè jẹ́ kó sọ wípé, "Mr. Rotimi, nǹkan báyìí ni mo fẹ́ ṣe," tó sì rí bẹ́ẹ̀. Kò yé wa. Now, mo máa gbé wa wọlé ká wá sọ lórí topic tí mò ń sọ yìí. Ọ̀nà wo tún ní families tá a bá ti wá make a contribution, because I want us to advise one another today. Wọ́n ní tọ́mọ kékeré bá ṣubú, á wo wájú, tágbà bá ṣubú, á wo ẹ̀yìn. Okay, ibi tá a gbé délé ní gẹ́gẹ́ bí àgbà tí Nàìjíríà dá, ẹ̀yìn la fẹ́ wò báyìí. Kí ni nǹkan tó wà ní ẹ̀yìn yẹn? Just imagine.
Ẹ má bínú, ẹ̀yin ti YouTube, ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ṣì ń gbọ́ mi. Now, a ti ṣubú báyìí. Ẹ̀yìn tá a wá ń wò yìí, there are only or there is only one thing that we can pinpoint. Ní tí gbogbo àwọn bàbá yìí kọ́kọ́ ṣe ni wípé they were able to do their assignment very well, that they found out that the cement holding things together was the unity in our families. So they first made a plan using this same Bible ní o to make sure that they disintegrated our families through different wicked means. Because if families are united, ẹ má bínú. I just sent a live video this thing to you that I'm on live video and you are still calling me. Please stop calling me now. Please, I am begging you in the name of God. Stop calling me. Please, for now. Àti wá rí gbangba gbangba pé tí ìrẹ́pọ̀ bá wà, if there is unity in the family, how could somebody succeed in brainwashing you that your mother is a witch, your father is a wizard, or ìyàwó ń ṣe ọkọ, ọkọ ń ṣe ìyàwó? Are you getting me now? Or ọmọ tó yẹ pé ó rí bí bàbá àtìyá ṣe ń tiraka, they are not perfect. Ọ̀wù ọ̀wù máa máa wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but ó ní àwọn sacrifices tó yẹ pé ó máa hàn sọ́mọ, tó yẹ pé tọ́mọ bá tiẹ̀ lóun lọ ṣe religion kan, ǹjẹ́ mọ̀ pé tí wọ́n bá gbé àwọn message kọ̀ọ̀kan wá, kò lè gbọ́ rárá. Ọmọ ò lè gbọ́ because action speaks louder than voice and than many words. Action ilé ẹ̀ lọ́mọ máa pé ẹ̀dúró náà, ìyá mi àjẹ́, ìyá tó kiri àkàrà lọ torí kí n lè jẹun. Àìrọ́. That is the board that I want to take us to today, and I want gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ wà nílé àti gbogbo ẹ̀yin pastors tẹ́ wà nílé. Kí ni àwọn ọ̀nà àbáyọ tá a fi lè tò basic unit of our societies together today, seeing how families are disgruntled and are dismantled by the wicked teachings of ẹ̀yin pastors yìí torí ìjẹkújẹ tẹ́ ẹ fẹ́ jẹ? Ẹ jẹ́ kí n fún wa lẹ́yọ kan kí n tó ṣe ojú òpó sílẹ̀, torí mo ti ní wípé mi ì ní jẹ́ kó gùn lọ títí léèní ó ń dáná. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ 1 minute video yìí, 1 minute voice yìí, ẹ ti mọ ohun ẹni tó jẹ́, because reason tí mo ṣe gbé voice wá ni wípé mo post video ibi tí mo ti sọ sorry fáwọn bàbá yín ní Olúwa, tínú wọn dùn tán fò léńjeléńje. Mo sọ̀rọ̀ nípa àwọn heresies tán preach tó ń ba family jẹ́. Few people went there and said kò sí proof wípé wọ́n ba family jẹ́ pẹ̀lú teachings wọn. Inú mi dùn pé Elédùmarè gbé fídíò yẹn wá fún mi. Mo dẹ̀ screenshot ẹ̀, mo screen record ẹ̀, mo dẹ̀ lò ó, mo fi dá bàbá Adébóyè lóhùn lónìí. Ẹ já gbọ́.
It's a dangerous thing to have a curse on your head.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. Mo mọ̀ pé some of us are now allergic to ohùn àwọn bàbá yìí. I am too, and I won't lie to you. I am so allergic to their voices that the spirit of liberation in me refutes and doesn't even want to hear their voices again. So ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jèbùrẹ́ for just 49 seconds ni, for just 49 seconds. Mo mọ̀ pé ohùn wọn, ẹ já mi tí n bá parọ́. Ẹ̀yin kọ̀ọ̀kan wà ń bí báyìí, ẹ̀yin kọ̀ọ̀kan wà ń bí báyìí tẹ́ pé tẹ́ ẹ bá gbọ́ ohùn wọn, ó máa ń jẹ́ kẹ́ ẹ ní no, ó máa ń jẹ́ kẹ́ ẹ ní very bad memories, nǹkan tẹ́ ẹ ti go through when you were under them. But ẹ indulge me for just 49 seconds. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, torí bóun ìṣe wa, ó ń rin èmi gan létí, ó ń run mí nú. But ẹ má bínú, ẹ jẹ́ ká gbọ́. Thank you.
It's a dangerous thing to have a curse on your head. But then we all know that if your parents curse you, your pastor can cancel the curse because he has a superior authority. He's your
Bàbá Adébóyè, mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ máa ń lọ mú message padà fún bàbá Adébóyè, ẹ mọ̀ wò wá báyìí.
Wọ́n dẹ̀ ní wípé kí adití kó lè gbọ́rọ̀ la ṣe ń sọ lójú ọmọ ẹ̀, á sọ kàn yín lójú lẹ́nu. If there are causes at all, which of course we have known that they are man-made mental whatever. That ah, wọ́n ti ṣépè fún ẹ o, causes wà níbì kan, ogun ìdílé bàbá, ogun ìdílé ìyá. Ẹ dúró ní tìbá yìí pé bóyá ẹ̀yin bàbá ẹ̀ á ṣe èrè nìyí. Ogun ìdílé tẹ ní ká mọ̀ wò tẹ fi ń lé wa káàkiri from pillar to post yìí. Kí wọ́n tó gbé Bíbélì wá, ó ní àwọn baba ńlá wa ti ń rọ ọkọ́ náà, ti ń rọ àdá náà, ti ń ṣe ìbọn kí náà ń pè é, ìbọn abẹ́rẹ́yìn ni wọ́n ti ń ṣe goldsmith náà, ń ṣe blacksmith. Ká tó gbé Bible wá náà ti ń kọ́ story building sí Nàìjíríà. Ṣakabula Gomez mi ní wáyé tì. Àwọn bàbá tí wọ́n jẹ́ ká mọ̀ ní flashback pé bàbá bàbá ńlá wa kan ti ṣe nǹkan kan, àwọn aṣièrè tó gbé Bíbélì àti Kùránì wá fún wa, inú ọlá làwọn ọmọ wọn wà o. Ọ̀dọ̀ wọn gan la tún sá lọ báyìí willingly. Ẹjọ́ tí n bá pààrọ̀ ẹja mi, ẹjọ́ ẹ má bínú, mo ti fẹ́ round up eléyìí. Now, ẹ wọ́n sọ fún ẹ pé if there are causes from where? If you are still walking around in Nigeria or anywhere in the world as Nigerian and they have damaged your life so much, I know how it feels. I was once in your shoes. I know how you carry that mentality up and down, that you are cursed, that you cannot be good for anything, that you will do something that you can never be anything. It is all lies. Please release yourself from this mental madness. Hey, màmá kan, ìyá kan, bàbá kan ló ṣe. I am telling you the truth. Kò sí ikú tó bá máa pàgbàlagbà tá à ní bá po lórí ẹ̀ bẹ́ẹ̀. Padà sílé. We are talking about family today because we must rescue one another. I can't even imagine my mom now that with our cultural background ní Nàìjíríà, kí ìyá mi wá wà bí nǹkan kó máa jìyà, kí máa wá go about the mentality wípé ìyá Ìbàdàn ń ṣe mí, kí n sá fún wọn. The thinking alone now is making me feel so emotional, and that is what is happening to some mothers today. Courtesy you pastors. Ẹ̀yin pásítọ̀ kọ̀ọ̀kan lénìí, Ọlọ́run ó fi ọwọ́ tọ́ ọkàn yín. Gbogbo àwọn tẹ́ ẹ ti sọ fún pé bàbá àti ìyá wọn ló ń ṣe wọ́n, ẹ mọ̀ pé wọ́n wípé ẹ ń ṣí èrè níjọ́ tẹ́ ẹ sọ fún wọn ni. I am begging you that my own mother will be somewhere, bóyá wọ́n ń ta pure water ni or bóyá wọ́n ń lé mọ́tò káàkiri. Mo dẹ̀ ń gbádùn, but mo ń gbádùn nínú òṣì, nínú ìbànújẹ́ wípé ìyá mi àjẹ́ ni. Now Baba Adeboye is now saying that if anyone is cursed, maybe by the parents, a tún máa gbọ́ that if the parents cannot remove it, that the pastors can remove it. There was another video of Baba Adeboye, ẹja mi tí bá parọ́, tí bàbá ń sọ wípé if your parents cannot remove it, your immediate pastor can remove it. If your immediate pastor cannot remove it, your regional pastor can remove it. Títí tó fi dórí òun fún Adébóyè, ẹni èpè, ẹni ègún tó lóun fẹ́ rí ègún dànù lórí èèyàn. Torí tí ìbá ṣe ègún mọ́ ṣe rere, ègún ká débi gíga tán kéèyàn jábọ́ tó ń da ìdílé Adébóyè láàmú. Bàbá will not get to this point in life where àwọn èèyàn máa máa gbá wọn ní ike lórí social media. Ẹja mi ti máa pa, ṣé kìí ṣe ègún ni? Àwọn ẹni ègún tí wọ́n sọ fún wọn pé wọ́n ní ègún láti inú ìdílé tó ní ayọ̀, tó ní ìrẹ́pọ̀ tó ti jáde. You now said that because pastors, ipe ẹ̀yin ní superior authority, ẹ wá wòye pastors all over the world tí wọ́n lọ listen sí Bàbá Adébóyè, tí wọ́n sì ń lo teaching sí Bàbá Adébóyè ní everywhere ibi tí wọ́n bá wà fáwọn tí wọ́n bá so mọ́lẹ̀ bẹ́ẹ̀, making people feel that they have authority even in their marriages. Who are you pastors? Who are you pastors? Who do you think you are? Awikoko is asking all of you today that you think you can run someone's home, that you think you can be a reason why so many homes will be broken today. Táwọn ọmọ yẹn dẹ̀ dọmọ lọ́mọ. Who are you? Ẹ ní bẹ̀rù adániwáyé rárá. Ibi tẹ́ ti ń gba àwọn teachings yìí rè. This is the source of your heresies. Tẹ́.
Ẹ fi bayé aláyé jẹ́, tẹ́ ẹ fi bọ̀nà lọ́nà jẹ́, táwọn ọmọ wa wá di ọmọ ọlọ́mọ, wọ́n dọmọ ògbóró, wọ́n dọmọ orí street. Ẹ jẹ́ á gbọ́ tán.
Spiritual father. But if God curses you on your head, but then we all know that if your parents curse you, your pastor can cancel the curse because he has a superior authority. He's your spiritual father. But if God curses you, to whom will you run? It's a dangerous thing to rob God. Every robber who rob God of his tithes and offerings is under a curse.
Ó lẹ ti gbọ́ yẹn. Mò ń bọ̀. Mo máa gbé wa wọlé ńsìn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká stay lórí topic tá a mú wá yìí, gbogbo wa pátá. We are talking about families. What can we actually do, either as a father or as a mother, as children, adult children, as husband, as wives, as nephews, cousins, because mo mọ nǹkan tí religion ṣe against my own family, against my extended family members. What exactly can we do practically to unite our families together again? Today is going to be family oriented talks. Enough is enough. Kí n tó gbé the first person wọlé,
Good evening, everybody.
Okay.
Ẹ jẹ́ kí n sáré lọ on live lórí Facebook because mo fẹ́ jẹ́ kí wọ́n jẹ́ family bond in fighting against religious heresies. All right. Ta ni kí n kọ́kọ́ gbé wọlé? Adéyínká, you are the first there.
Ah, ó lágbára gidi gan ni. Let me start from here. Have you ever seen a? I've seen a family of eight, father, mother, and six children. Ẹni believe pé they all attend different churches. Ìyá lọ sí church ọ̀tọ̀. Baba is going to another church. Then the six children, they are also going to another church. Gbogbo wọn wá ríra wọn àti pé church táwọn lọ yìí, òun ni the best.
Jẹ́ Wọ́n á gbé mi wọlé ṣá.
Pé church táwọn lọ yìí, òun ni the best, òun ni the best. You see, ní family yẹn, wọn ò tún, they said they are Christian, they are serving Jésù kan náà, but ìmú ó mú ara wọn ní ìmú ọ̀tá ní pé ìwọ ṣọ́ọ̀ṣì eléyìí tó ń lọ yìí, ọ̀run àpáàdì ló ń lọ. Ibi tí wọ́n ń lọ yìí, ọ̀run àpáàdì ló ń lọ. A kò lè kó bá invite B sí church yẹn, and you know church tòun ni the best, and we call wọ́n jẹ́ pé ara wọn, wọ́n pè ní Christian. Ṣé rí ibi tí ọ̀rọ̀ yìí ti wọ́ wá? Òun ni false doctrine. Like, let me use myself as an example. I'm a member of CAC. Gbogbo nǹkan tó kọ́ àwa ní kékeré, tí màá ṣe pé bóyá kúrò ní Nàìjíríà, ṣé rí kìnìyẹn yìí wà brain wa up till now gan. So ó take orí ọ̀fẹ́ àti personal decision pé no, false doctrine. So wọ́n ti plant kìnìyẹn sí ọkàn wa. Ìbẹ̀rẹ̀ ti máa rí máa pé ìyá èèyàn àjẹ́ ni, bàbá èèyàn àjẹ́ ni. Do you know what? Nǹkan táwọn people yìí ń ṣe, only doing it nítorí àpò ara wọn, not because of any other. So as a result of this, I've seen a lot. Wọ́n ti bà ayé aláyé jẹ́. A lot of homes has been destroyed because of this olórí burúkú religion, àgbákò religion tó gbé wá yìí. Let me give you another example. Wọ́n á máa sọ pé táwọn bá wọn bí ìṣẹ̀lẹ̀ ń sìn yìí, wọ́n á sọ pé àwọn ò kí ń wọ aṣọ ara tó bá ti jẹ́ olùṣọ́. Now the question ni, àwọn Cele tẹ́ bá wà ń bí báyìí, why tó bá yẹ pé tẹ́ bá wá délùú òyìnbó, aṣọ ara yẹn wọ́n wá máa wọ̀, wọ́n ní wọṣọ pé wọ́n ní because Ọlọ́run sọ pé káwọn máa wọ aṣọ ara táwọn bá ti lolùṣọ́. Ṣé aṣọ yẹn, ṣé wọ́n lè wọ̀ ní òtútù, àbí wọ́n lè wọ aṣọ Cele, wọ́n lè wọ̀ lọ sí ibi iṣẹ́?
Those are false doctrine tó ti implant sí inú ọpọlọ èèyàn. The only way tá a fi lè get rid of all these things, ẹ má jẹ́ n parọ́, it is self determination. Bí irú àwọn program báyìí tá à ń gbọ́, a lot of people has been liberated through this our program. I think it's for those maybe abroad now. You see, let's go back to Nigeria. My dear brother, it will be very difficult because wọ́n ní bá ṣe ń nìkan rú, bá ṣe ń kinní kan ní lọ́ngbọ̀n lọ́ngbọ̀n ẹ̀, bá ṣe ń pa kinní kan ìkuru lọ́ngbọ̀n ẹ̀ sáwò. Churches are keep increasing every day in Nigeria. Ẹ wá ní kíkọ́ pa wọ́n lẹ́nu mọ́. Wọn ò lè jáwọ́ nítorí owó ìfàwọ́, owó ọ̀fẹ́ tí wọ́n rí yìí. So they will keep preaching all these false
Doctrine.
All this false doctrine. Ṣèbẹ́ òun yẹn ní pé bàbá Kúmúyì, mo rántí gbà yẹn, àbúrò mọ́ sí mi, Deeper Life ni a ní tẹlifíṣàn nígbà táwa ń gbé lọ́dọ̀ ẹ̀, wọ́n á nà kò tí èṣù ni. Another thing, ní the Apostolic Church, I was once a member of the Apostolic Church nígbà tí mo wà kékeré náà. Nígbà yẹn ni GSM ṣẹ̀ṣẹ̀ jáde, loud and clear. Pastor Ògúnbọ̀wálé, bó ṣe sọ lélẹ́yìí, ó ní òun ò ní ever bá wọn lo fóònù láyé òun. Ó ní because ìránṣẹ́ èṣù ni, àgbàná tí Sátánì gbé sí wọn láyà nísìn. My dear fellow liberation members, now ẹni tá à ń sọ yìí, fóònù bíi mẹ́ta lónìí tó dẹ̀ ti kọ́ àwọn ọ̀dọ́ ńgbà yẹn pé àpẹ irinṣẹ́ tí Sátánì dá síta láyé sìn yìí ni. So tẹ bá wá sọ pé a fẹ́ wà liberated àbí ká lè bọ́ lọ́wọ́ àwọn kìíní, ẹ wo, is self determination. When you are not determined pé yeah, enough is enough, ní pé no, mi ì lè continue pẹ̀lú doctrine yìí mọ́.
Self
So this is where I'm going to stop.
Thank you so much. Creamy B.
Good evening, everybody.
Good evening.
Like, ọ̀rọ̀ alẹ́ yẹn, ó touch mi torí pé màá kọ́kọ́ sọ story kan. I have a cousin. Cousin mi yẹn, ìgbà tá à ń grow, fine. Ó mú ọ̀rọ̀ ìpè ní máa kọ́ fi bẹ̀rẹ̀. Ó mú ọkọ èèyàn tó fẹ́ fẹ́ gbà yẹn lọ bá bàbá ẹ̀. But because òun àti daddy ò sí in good terms, the dad was angry. Ó ṣáà sọ̀rọ̀ sí òun àti bọ̀bọ́ yẹn. Like, ó ṣáà gégùn fún un. Like, ó máa ṣe rádaràdà káàkiri, kò ní ní ibi ìjókòó, something like that. But me, I believe as a child, tí bàbá ẹ bá tẹ̀ ṣépè fún ẹ, you can as well go back and apologize or something, kọ́ bẹ̀ wọ́n. Kọ́ dẹ̀ but I think the dad, she got angry and left. Àtijọ́ kò rí daddy ẹ̀ tí daddy ẹ̀ fi kú. Now, secondly, she wrote everybody off from the family. Lẹ́mi mọ̀ bí wọ́n jíṣẹ́ fún pé ó ń ṣe inú ẹbí ni àbí tó bá tẹ̀lé àwọn ẹbí kò ní ní lọ síwájú. I don't know. This my cousin I'm talking about now, right now, ó nílé sínú Redeem Camp. Àwa ta jẹ́ cousin ẹ̀, ta jẹ́ even àwọn ọmọ ìyá bàbá ẹ̀, wọn ò mọ ibi tílé yẹn wà ní Redeem Camp. You can't call her.
Chai.
She won't talk to you anybody, but she's doing like this born again mommy G.O stuff. She's a born again Christian. She talk to, ó máa ń lọ sí ẹmọ dinner tó máa ń ṣe pẹ̀lú Daddy G.O yìí. A day with Daddy G.O àbí a cup tea, a cup Ẹ̀hẹ́n, ó máa ń lọ sí kinní ẹ̀ tó tún máa fún l'award.
Day out with Daddy G.O.
That's how close she is in Redeemed Church. But àwa tá jẹ́ bí ẹ̀, àmọ́ ibi tó wà. Bá ṣe wà yìí, wọ́n pè wá sí pé bo nílé, àmọ́ ibi tílẹ̀ wà. A dẹ̀ ti gbọ́n pé ó ti kọ́lé sínú Redeem Camp. Bye bye bye. Now, our belief is because she will feel unsure òun ẹbí tóun bá sá fún gbogbo ẹbí, wọn ò lè ṣòun mọ́. That's her own belief. Even if you call her, ẹ mo fẹ́ rí, there was a time she was very sick. I think she did operation. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tọ́jọ́ ń lọ church tó wà pẹ̀lú ẹ̀, ìkan náà àwọn cousin wa lọ kí àbúrò ẹ̀, ọmọ bàbá ẹ̀, lọ kí lọ hospital. Àwọn yẹn sọ pé náà sọ pé òun ò ní ẹ̀gbọ́n, òun ò nábúrò, òun ní anybody. That who is the girl? Kí ni girl yẹn wá ṣe lọ hospital? Pé báwo ló ṣe mọ cousin mi yẹn? It's as painful as that, pé ọmọ brainwash èèyàn tó yẹ pé you won't remember anything anymore. Gbogbo owó tó dábẹ́ tó bá dẹ̀ ti mọ̀ pé olówó ni ẹ́, they will still make it to you that inú ibi tó wà yẹn ló máa ná gbogbo owó tó ní yẹn sí. That's why they keep telling you project kan, kinní kan, Ọlọ́run sọ pé kinní kan, Ọlọ́run sọ pé kinní kan. Kò séèyàn tí ò mọ̀ nǹkan tó yẹ kóun ṣe fún Ọlọ́run. Kò séèyàn tí ò mọ̀ nǹkan tó yẹ kóun ṣe fún Ọlọ́run. But because of gbogbo nǹkan tó ti sọ, ah, tó bá san tithe, kinní kan ni àgbà náà máa wọnú ayé ẹni. Àwọn ẹlòmíì wà níbi wọn tí wọn kì í san tithe and they are making it seriously. I'm not trying to say wọn kó má san tithe or bí a kò wá. Àwọn ẹlòmíì máa sọ pé kì í àwọn máa wá church, àwọn máa wá church tí ò tí develop, àwọn máa lọ fún wọn lówó, àbí àwọn máa wá àwọn èèyàn ládùúgbò. Fine, you can do that, but why? I've sat with one lady before in church tó yẹ pé tithe here, I'm so sure bí her salary is like a million plus, because tithe here is like hundred and something every month. Bó ṣe máa ń sọ nìyẹn. Mo dẹ̀ wo irú yẹn tó bá wò ó sí àwọn ẹlòmíì inú family ọ̀ sì ń jìyà o. Ẹlòmíì family ọ̀ lè máa pè é pé àwọn ní ìdí nǹkan o, kò ní fún wọn o. Á bẹ̀rẹ̀ pé tóun bá sọ tithe yẹn, Ọlọ́run máa fìyà jẹ wọn.
That's their own belief. But how are we going to, I don't know, I just don't know ibi tí mentality ti bẹ̀rẹ̀, ibi tí kinní ti bẹ̀rẹ̀. Now tó bá kọ́, if you now look at it, àwọn young boys tó ń recruit ní CAC, àwọn young boys tó ń recruit sí mi mọ̀ bí wọ́n máa ń kọ́ kinní yẹn mọ́ṣẹ́ ni kọ́ tó gbé microphone dání báyìí, wọ́n máa pèrò jọ ni. Ìwọ tó ní 50,000 bẹ́ẹ̀ yẹn, mo Ọlọ́run fi hàn mí pé kinní kan, ẹ̀yin 20 tẹnu 50,000 dání ẹ bọ́ta. I don't know bí wọ́n máa ń kọ́ wọn mọ́ iṣẹ́ ni, iṣẹ́ pastoring tó ń ṣe ni bí mo understand. Kò sí church tó bá lọ báyìí, wọ́n máa pè wọ́n jáde bẹ́ẹ̀ ni wọ́n máa pè wọ́n máa ṣe. Is it compulsory you go to a church and preach? Ẹ lè break, ẹ lè sọ fún àwọn èèyàn bó ṣe máa ní bọ́ Ọlọ́run bó ṣe máa tó lé ayé wọn, bó ṣe máa live right. Nígbà òun san tithe kò mí pé o ò lè lọ sí kò sí hellfire. Òun san tithe ní 24/7 kò mí pé òun dẹ́ṣẹ̀, Ọlọ́run forgive ẹ, no. Àbí tithe yẹn ló ń wash sin ẹ̀ away? It's not like that. So I don't know, maybe there should be something bí nǹkan tó ṣẹlẹ̀ ní Rwanda, bí mo rí téèyàn kọ́kọ́ sínú bí comment don't close the churches, bí that was what they will start doing in Nigeria. Tó bá bẹ̀rẹ̀ sí ṣe bí ara everybody á balẹ̀.
Wọ́n ti jẹ́ tó wọ́n ti débẹ̀.
Àwọn lazy Àwọn lazy youth náà, àwọn lazy youth náà tí wọ́n fẹ́ ṣiṣẹ́, everybody pastor ló fẹ́ lọ ṣe. Àwọn míì, àwọn wòlíì orí TikTok títẹ̀ tí wá wọ̀ sí wòlíì tí wá pọ̀, wòlíì tí wá pọ̀ lórí TikTok yẹn pé kó tó lọ sí live eléyìí, wàá rí wòlíì tó ń pray. Kó tó lọ sí live yẹn, àwọn míì pápá máa ń gbé àwọn káàkiri. Tó bá ti dé live yẹn, kó tó rí pé àwọn ti jókòó sókè báyìí, wọ́n máa bẹ̀rẹ̀ sí send invite àwọn ọmọọṣẹ́ wọn. Àwọn yẹn náà máa dé, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa pray. It happened to me. Mo kàn wọ́n báyìí pé kí ló ṣẹlẹ̀? Ká tó sọ̀rọ̀, ká tó ṣe prayer, ẹ ti ń send account number kí n máa fún èèyàn kan lá owó. Mo kàn wọ́n pé mo ti gbọ́ ni. I didn't give the person that money. Mo pé everybody wá sí life wa cash on you come into my life, it's not for me to give you money. So we should just know what we are doing, because whatever you want to do, do it because you want to do something. Don't do it because somebody is brainwashing you that ẹ tó o bá ṣe ẹ àwọn máa lọ sí ọ̀run àpáàdé, àbí tó o bá ṣe kíní kan kíní kan máa ṣẹlẹ̀. Thank you.
Thank you so much, Krimi B. Really appreciate you. Family issues, how we can rescue one another from the hands of these wolves who have used different messages, threats, and gimmicks to destroy the foundations of our society. I strongly believe that if we start fighting for our families to be united, the lesser will be their impacts on us. Welcome again to Rotimi Daniels Talk Show today. Be renewed. Ẹ jọ̀ọ́ bá mi ṣe ojú òpó yín.
My dear brother, ẹ kúlé, ẹ káalẹ́, ẹ káàsán gbogbo ilé o.
Ẹ káàsán.
In fact, this topic, I love it so much because the basis for our society is our families. Sherry, before I say what I want to say, I want to just briefly share one experience. Èèyàn tó jẹ́ pé ó súnmọ́ mi gidi ni o. When this person started doing well, wọ́n bá ní ìyá ẹ̀ àjẹ́ ni. Ó ṣe débi pé ìyá ẹ̀ kékékékékéké, ó gbàdúrà, gbàdúrà, gbàdúrà. As in, this person can't give the mother money directly. Ẹni tó tún wá jẹ́ àbúrò ìyá ẹ̀ tó jẹ́ kó máa tó jẹ́ àbúrò ìyá ẹ̀ tó jẹ́ kó máa fìfẹ́ hàn sí ẹ̀gbọ́n tiẹ̀ tó jẹ́ ìyá ẹni yẹn. Òun ni ọmọ ẹni yẹn tún máa fún lówó pé à ọwọ́ yín lówó yẹn ti lè dọ́dọ̀ màmá wọn torí wọ́n ní kó má fún màmá òun lówó.
Kó mọ́ fún ìyá
Ó dẹ̀ tún encourage ẹ̀. And kò dẹ̀ ṣe lórí ọ̀rọ̀ àwọn lórí àwọn wòlíì. Sherry, my own is this. I'm tired of blaming parents. Personally, I don't even want to do that. But àwa, if as much as àwa tá à ń wá sórí platform yìí, tá a bá lè máa lo àwọn nǹkan tá à ń gbọ́ náà, then nǹkan tá à ń sọ fára wa náà, ó máa work. So when it comes to how to rescue our families from some of, I don't want to say all, because like you said, there are some of good, àwọn tó jẹ́ pastor tó jẹ́ pé yes, tó ń sin Ọlọ́run gidi, tó jẹ́ pé wọ́n ń ṣàánú àwọn ọmọ ìjọ wọn, wọ́n pọ̀, wọ́n wà dáadáa. Just like you gave that, wọ́n wà, ká má tanra wa, ṣe understand? But it's just that they are just like 1% out of the 100 tó wà ní Nigeria especially. So the sharing one of the things or few of the things that lè ṣe to rescue our families is for us to be conscious. Ẹ má bínú, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Yeah, self-consciousness ó wà very, very important. We have to be very self-conscious about nǹkan tá à ń ṣe. And then don't let us be hypocritical. Hypocrisy gan ni problem àwa, especially àwa òbí sí àwọn ọmọ wa.
Self-control.
A máa ń wà hypocritical. A kì í fẹ́ sọ ojú abẹ níkòó. And nǹkan tá a dẹ̀ fẹ́ sọ fáwọn ọmọ yẹn, wọ́n máa lọ kọ́ níta. Òun ló ṣe máa ń take advantage àwọn ọmọ. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa mọ̀ pé ẹ̀yin lọ́rùn ọmọ yín lẹ́yìn Ọlọ́run tó dá wọn sáyé. Ẹ̀yin ni.
Òbí ló tún kàn.
Òbí ló kàn. Ẹ jẹ́ ká máa jẹ́ káwọn ọmọ wa mọ̀, because sometimes the mistake náà tá a máa ń ṣe ni pé a mọ̀ o, ẹ understand, a máa ń sọ lọ́kàn pé èmi lòrun ọmọ mi, lẹ́yìn mi Ọlọ́run èmi, but a kì í sọ fáwọn ọmọ wa, a kì í jẹ́ kó yé àwọn ọmọ wa pé lẹ́yìn Ọlọ́run, èmi lọ́lọ́run ẹ̀. I say it anywhere. Mi fẹ́ mọ bí pastor, wòlíì, mi fẹ́ mọ̀ bó ṣe jẹ́. O ò lè tóbi tóbi tó wá sọ pé o ju ìyá àti bàbá mi lọ. Kò lè possible. Mi ì fẹ́ mọrú agbára tó ní. So a ní láti jẹ́ káwọn ọmọ wa máa mọ̀, because one of the things táwọn people yìí fi ń get at, tó fi ń get at àwọn ọmọ wa and then generation wa ni pé wọ́n mọ̀ pé, ah, we don't communicate. There is lack of communication in families.
Communications.
As of today, people don't discuss things with their children. People don't. I was playing with my daughter one day and someone was like, "Why? Ọmọ mi ń fi pillow nà mí, èmi náà ń fi nà." And this person was like, "No, that's rude." I said, "It's not rude.
Ah, Okay.
It's not rude. As far as I'm concerned, I'm having fun. I'm having fun with my kids. Kí ni ó rude bẹ́ẹ̀?"
Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Kẹ́ ẹ tó round up, ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé ẹ rí, ẹ mọ̀ pé ńgbà táwa kéré, ẹ mọ̀ bí àwọn parent wa ṣe raise wa.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ believe pé ìjọ́ tí daughter mi, à ń sọ̀rọ̀ lórí fóònù, ìjọ́ tọmọ yẹn kọ́kọ́ sọ pé, "Dad, I love you," ṣé ẹ mọ̀ pé ó strange sí mi?
Ó mà dàbí I'm telling you. I am telling you.
To even respond back, ó yí lẹ́nu mi until when I had to work on myself every now and then. "I love you, you're beautiful, you're this, you're that." Ẹ lè believe.
I'm telling you. Èmi gan ní láti make conscious effort yẹn ni that every day tí máa ń bá àwọn ọmọ mi sọ̀rọ̀, I say it. Torí bọ́n ṣe kọ́ ọ̀kọ́ wa bẹ́ẹ̀ lóòótọ́. But me, when I was, gbogbo bí mo ṣe ń dàgbà o, bàbá mi ò kí ń sọ "I love you" o, bó máa ń sọ fún mi tí n bá wọṣọ báyìí, "Ah, hello, fine." Á ní má jẹ́ kẹ́lòmíì sọ nǹkan míì fún ẹ o. Pé wúra inú mirror, wo bó ṣe fine. And I carry that thing, I carry it everywhere. Kó tó sọ fún mi pé kinní kan máa sọ fún ẹ ní "I'm beautiful." Kò tẹ̀ nídìí. Don't tell me otherwise. Ṣé understand? A ní láti communicate and then ẹ má jẹ́ ká máa wà hypocritical as parents especially. Ẹ jẹ́ ká máa sojú abẹ níkòó fáwọn ọmọ wa. Ẹ má jẹ́ ká máa dàdà pè fáwọn ọmọ wa. Ẹ jẹ́ káwọn ọmọ wa mọ̀ pé àwọn pásítọ̀ kan wà, wọ́n ń ba ayé èèyàn jẹ́ o. Ṣọ́ra o. Àwọn kan wà, o ò gbúdọ̀ bá wọn rìn, wọ́n ń ba ayé èèyàn jẹ́ o. Ṣọ́ra o. We need to talk. And then lastly, let us love genuinely. Let our love for each other be genuine. Please. You love your neighbor genuinely, love your husband, love your children. Ẹ má jẹ́ kí ó di pé ẹ ọmọ tó mówó wálé ní tìyá àbí màá lọ yẹn sọ kinní yẹn. Don't wait, don't you understand?
Ọmọ tó dá ní ti bàbá, èyí tí ò dá ní ti ìyá.
Gbogbo wọn lọmọ wa, gbogbo wọn ló gbúdọ̀ dá, gbogbo wọn lọmọ wa. Let's all love our children genuinely and love them equally. Because when you show love to your children, when you talk to them, kò sí anybody, confidence wọn ò lè wà shaking tó bá dé ta, tó bá ń bá wọn sọ̀sọkúsọ. Because wọ́n mọ̀ pé wọ́n gan ti sọ fún wọn lé bó ṣe ń lọ níta. Ẹ jọ̀ọ́, let's love genuinely. Ẹ má jẹ́ ká máa sọ pé ẹ ọmọ kan ẹ tọmọ ọmọ tó bá ń fún mi ní nǹkan jù, òun ni máa fẹ́. No.
Ìyẹn ló ba family tiwa jẹ́.
No, it's a lot of problems. Àwọn nǹkan tá à ń kọbi ara sí, ó ń ba ayé jẹ́, ó ń ba ayé àwọn ọmọ wa jẹ́, ó ń ba ọjọ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́. And then as children, ẹ má jẹ́ ká ṣe nǹkan náà tí wọ́n á fi di pé òbí ó ń sọ̀rọ̀ òdì sọmọ. Ẹ má jẹ́ ká tanra wa o. Tí òbí bá fi ìtara, tó bá fi pain, tó fi sọ̀rọ̀ òdì sọmọ, òun ló ṣe máa ń sọ pé ẹ your parents, àwọn parents ẹ ló ń ṣe ẹ́. It's not like that. Òbí tí tó bá fi ìtara, tó fi pain, kóbìnrin kó búra sí òwò báyìí, kó di ọyàn mú, tó ní òun máa ṣépè fọmọ ẹ̀. Pásítọ̀ kan á máa sọ fún ẹ pé òun lòun máa bẹ́ẹ̀ wẹ̀. Tó o bá padà lọ túbá lọ́dọ̀ ìyá ẹ, toró o ti ṣẹ̀, o ti ṣẹ̀ ọ̀run ẹni. Má rò pé pásítọ̀ kan máa tàn yín, because all these things as these people are saying, wọ́n kàn deceive àwọn èèyàn ni. Respect your parents, love your parents, show love to your children too. And I pray that God will help us. Ọlọ́run túbọ̀ máa kọ́ wa.
Amen.
Ẹ ṣé.
Amen. Ẹ ṣé mà. Ọ̀rọ̀ náà sọ kalẹ̀ yìí, like I said, we are remaining on discourse tonight. Family issues, how we can resolve it if the issues can still be resolved. We must have understanding as parents that when that love has been established in the family, it begins to radiate outside through the father, through the mother, and through the children.
In the midst of their peers. Ṣó yé wa? Family issues and resolving family issues, a way to actually rescue ourselves from the hands of these wolves. Daddy Adéyẹmí, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin ará mi nínú ilé.
Yes, sir.
Olúwa yóò wà pẹ̀lú gbogbo wa o. Ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ó jẹ́ ọ̀rọ̀ tí ó ní agbára gan, tí kò dẹ̀ mú wàhálà dání. Bí a bá wò ó dáadáa, Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní ilé la ti ń kó ẹ̀ṣọ́ lọ sí òde.
Òde.
Ní ìgbà tí a bá jókòó, á gbogbo wa tá wà nínú agbo yìí, torí ibi ti di agbo and fellowship ni. Á wò ó, ibo ni èmi tí mò ń sọ̀rọ̀ yìí, níbo ni mo ti kùnà lójú ọ̀nà yìí? Ẹ̀yin náà wo tí pé níbo lẹ ti kùnà lójú ọ̀nà yìí. A lè ronú bákan náà, a jọ mú èrò ọkàn wa wá lájọ gbàyẹ̀wò lórí ẹbí wa. Tí ẹ bá wò ó dáadáa, àwọn bàbá àtìyá wọ́n máa ń gbìyànjú láti kó àwọn ọmọ wọn pọ̀. Àwọn bàbá àtìyá dẹ̀ máa ń gbìyànjú láti tú àwọn ọmọ wọn ká. Irú tìjọ tí à ń mẹ́nubà yìí, à fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí yékéyéké. Nígbà tí èèyàn bá wọnú ìjọ kan lọ, tí wọ́n bá ń sọ fún ẹ pé pásítọ̀ ẹ ó lọ́lá ju bàbá àtìyá ẹ lọ, ó yẹ kí ẹnìyẹn jókòó kó ronú ẹ̀ pé bàbá àtìyá mi, màá fún ní sìnárò kan, màá lu ọ̀rọ̀ nu Bíbélì, ẹ má bínú.
Okay, sir.
Joseph sọ wípé òun láàlá, ó sọ fún bàbá ẹ̀, ó ní oòrùn àti òṣùpá àti ìràwọ̀ 11 wọ́n forí balẹ̀ fóun. Bàbá ní oòrùn, ìyá ní òṣùpá, àwọn brothers ẹ̀ àwọn ní ìràwọ̀ 11 tí wọ́n forí balẹ̀ fún. Bàbá yẹn wá ń sọ̀rọ̀, ṣé èmi àti ìyá rẹ̀ pẹ̀lú a ó forí balẹ̀ fún un ni? Bàbá tẹ́ ẹ rí yẹn, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ìyá tẹ́ ẹ rí yẹn kò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn rárá. Ṣùgbọ́n ní ìgbà tí ọmọ bá ti wọnú èdè àjèjì, ẹ jẹ́ kí n pè bẹ́ẹ̀ yẹn, ẹ̀kọ́ àjèjì lọ, wọ́n á mú ọpọlọ wọn, wọ́n á yí padà sẹ́yìn. Gbogbo tó máa kọ́ wọn, ó ti di tó máa fẹ́ fọ àwọn pásítọ̀ wọn. Ṣé ẹ rí, èèyàn kì í pọ́n ara ẹ̀. Ẹni tó bá ṣe dáadáa mọ̀ pé òun ṣe dáadáa. Bí gbogbo wa ti wà níbí, tí a bá ń sọ̀rọ̀, tá à ń sọ̀rọ̀, tá à ń sọ̀rọ̀, tá à múlò, ọ̀rọ̀ náà ò wúlò. Ẹ jẹ́ ká padà lọ sí ilé wa. Gbogbo ẹni tó bá ní aáwọ̀ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀, kó kọ́kọ́ yanjú ẹ̀ náà. Ó jàre, ó jẹ̀bi, kọ́kọ́ bẹ̀ wọ́n. Ẹ̀gbọ́n mi, ẹ má bínú. Àbúrò mi, ẹ má bínú. Gbogbo tí n bá ṣe, sáforíjì mi, torí pé ẹ fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀ ni. Nígbà náà lẹ́sẹ̀ wà set up platform irú eléyìí tẹ́ ẹ máa sọ̀rọ̀. Ibi ẹ bá ti ń sọ̀rọ̀, oníkálukú ó máa mú àṣìṣe ẹ̀ níbẹ̀. Ẹbí yẹn ó máa tó padà díẹ̀ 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 díẹ̀, torí ìjọ kan kọ́ là ń kọ́ ilé. Ọjọ́ wọn ti ń kọ́lé ńjọ́ kan sìn yìí o, ẹ foríjì mi o. Tó bá fẹ́ kọ́lé ńjọ́ kan, ẹ kọ́ ń sìn, wọ́n máa da ìtàbó ni tí gbogbo ẹ̀ máa máa gbóná, tó máa máa gbẹ kíákíá. Ẹ jẹ́ ká ṣàìsì yẹn lẹ̀. Ṣẹ́rí tó ṣe pàtàkì ni mò ń sọ yìí. Ìfẹ́, ìfẹ́ ló ṣe pàtàkì. Ìfẹ́ ló sọnù nínú ọkàn gbogbo àwa ènìyàn tí wọ́n fi rí wa tàn jẹ. Ní ìgbà tí mo jókòó, mo ronú lénìí, báwo la tiẹ̀ ṣe lè pa gbogbo àwọn kinní wọ̀nyí run? Mo wá rántí pé ìṣẹ̀ṣe tí wọ́n ń bú, torí mi náà bá wọn bú ìṣẹ̀ṣe dáadáa, gbogbo eégún mo jóná, mo gbóríṣà, mo ṣoríṣiríṣi, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, torí akéwùgbà Jésù náà máa ń pè mí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ò pé o, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dé stage àwọn wá jókòó, mo wá rò tí àwọn bàbá wọ̀nyí, tí wọ́n bá fi àyè gba Kìrìsìtẹ́nì àti Muslim, ǹjẹ́ àwọn ọmọ lè wà ní ipò rádaràdà báyìí? Bàbá àyà tèmi, bàbá Ṣàngó ni. Èmi gangan, wọn tọrọ mi lọ́wọ́ Ọbàtálá rojú ojú ọmọ pọ́njà mi. Oṣù 3 mo ti ń sọ̀rọ̀. Ẹ dákun, ṣé mi tí mo rí nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé mi lọ́wọ́ ayé lénìí kó wá di bíṣọ̀bù o? Ẹ máa gbọ́rọ̀ ìdáadáa o. Ọmọ àyà Ṣàngó, ó ti di pásítọ̀. Ọmọ bàbá Ṣàngó, ó ti di general overseer. Ọmọ afádáre, ó di prophet. Bí gbogbo ẹ̀ ṣe ràn lọ nìyẹn. Òun ló jẹ́ kí gbogbo nǹkan bàjẹ́ lénìí nìyẹn. Ní ìgbà tí eégún jọ bí ọmọ eégún jọ bí tó ti di chief imam, ẹ dákun, tẹ́ ẹ wá ní kó go against Islam tó ń ṣe, so possible ni? Nígbà wo ni òní máa fi eégún ìdílé wọn bú?
Mo fẹ́ kẹ́ máa fi ọkàn bá lọ. Àwọn nǹkan tó da family rú lèmi ń sọ o, ìṣe bóyá mò ń wàásù o, mo kàn ń sọ̀rọ̀ ni o. Now, bó bá wá rí báyìí, kí la wàá ṣe? Àkọ́kọ́ bẹ̀ ò ní wípé mo ti sọ fún yín ká kọ́ lọ tú báná. Wọ́n ní ẹni tí a bá fẹ́ pa jẹ, àá ṣe kí ni? Àá tàn án mú ni. Ìṣe pé a fẹ́ pa wọn, ẹ má bínú language mo pè o. Àwa fẹ́ kán kí ojú wọn là, kí wọ́n rí n tó ń ṣẹlẹ̀ sí wọn, torí wọn mọ tó ń ṣẹlẹ̀ sí wọn. Ẹ má gbàgbé o pé aláìsàn gangan kọ́ ni aláìsàn, ẹni tó fẹ́ wo laláìsàn. Tí ẹni tó fẹ́ wo bá ní sùúrù pẹ̀lú wọn, kò ní rí wọn wo. Òun náà tún jọ ẹ̀wọ̀n tó bá jáde tí ò bá ṣọ́ra kúrò náà sáìsì tó ti ń lọ, tó ti ń bọ̀, tó ti ń lọ, tó ti ń bọ̀. So ẹ jẹ́ ká kọ́ lọ sínú family wa ní kọ̀ọ̀kan, ká fi ọgbọ́n set up platform. Wọ́n bá ti ní platform bẹ́ẹ̀, ẹ béèrè ǹjẹ́ àti ẹni platform ẹbí tán bá láwọn ní, ẹ dákun, ẹ hard mi. Ìgbà wo lẹ́yìn ṣe meeting? Ìgbà báyìí ni. Ẹ dákun, bá ti tó time, ẹ yẹ kí mọ̀. Tán bá ti bẹ̀rẹ̀ meeting, ẹ ní nǹkan tẹ́ ẹ fẹ́ sọ o, ẹ rẹra yín sílẹ̀ pátápátá. Ẹ dákun, lágbájá ń kọ́ àrínú bíbá yìí. Wọ́n ní ẹ má wọlé nípa ajá, wọlé nípa ẹja wa. Bẹ́ẹ̀ sì máa sọ ni tí gbogbo ilé máa fi kún. Tí gbogbo ilé bá ti wá kún tán, ẹ wá máa ju àwọn ọ̀rọ̀ wọ̀nyí sí wọn ní kọ̀ọ̀kan, díẹ̀ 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 díẹ̀, wọn á yí padà. Ìkíní nìyẹn. Èkejì, mo ti sọ níjọ́sí, awareness, media awareness, mo lè pè ní mass media awareness or social media awareness. Tí Ọlọ́run bá bò wá láṣìírí, ó yẹ ká ní rédíò ní Nàìjíríà tó jẹ́ pé Awíkòkó a máa sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ̀yin tí àwa tá a wà níbí náà, à ní àǹfààní láti sọ ọ̀rọ̀ tó bá ọ̀rọ̀ wa mu, kì í ṣe ọ̀rọ̀ rádaràda o, kì í sọ̀rọ̀ tó ń ba system tá à ń ṣe tó máa bàjẹ́. Tí awareness bá ti wà, time tá a máa bá wọn sọ̀rọ̀ ní Enugu á yàtọ̀ sí time tá a bá wọn sọ̀rọ̀ ní Ìbàdàn, á yàtọ̀ sí time tá a ṣe máa ṣe nìyẹn throughout the 365 days in a year. I know ó máa ná wa lówó, kì í sọ̀rọ̀ ẹnu, ṣùgbọ́n awareness yẹn ló ṣe pàtàkì. Tí n bá ní ká tẹ tract, ká máa pín tract fún wọn, tract yẹn wọ́n máa jù sábẹ́ bẹ́ẹ̀dì, kò sẹ́ni tó máa kà, ṣùgbọ́n tí wọ́n ń gbọ́ sétí, ó máa jẹ wọ́n lógún. Bá a bá dẹ̀ fẹ́ ṣe kó dára, àfi tá a bá ṣe charity pẹ̀lú ẹ̀, torí pé gbogbo àgbáyé pátápátá, alátẹnujẹ ni wọ́n. Mi ìbú yẹn o. Tẹ bá rántí, wọ́n ní Jésù wàásù lórí òkè, ó ní àwọn wọ̀nyí ti tójú mẹ́ta tá ti wà níbí, wọn àti ìjẹ nǹkan kan. Kílẹ̀ ní wọn náà ní àkàrà márùn, ẹja wẹ́ méjì, ó ní wọn ló yà sí mọ́, ó fún wọn jẹ, ó tún ṣẹ́kù. Empowerment nìyẹn. Bí Ọlọ́run bá ràn wá lọ́wọ́, tá a bá débì kan nísìnyí tọ́lọ́run ní ká lè fún wọn lóúnjẹ, àkúbá jìjà lọ. A dẹ̀ wà against anybody. Ìwà búburú ní àwọn general overseers yìí la wà against, àwà against wọn. Ẹ̀mí búburú tó ń lò wọ́n la ní kán fi lẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
So kì í ṣe bóyá I antagonize anybody àbí bóyá à ń bọ́ anybody, no. Ìwà tí wọ́n gbé dání tí ò dáa àní tí wọ́n gbé jùlẹ̀ kí ayé lè dára. Ṣùgbọ́n tá a bá ti bẹ̀rẹ̀ awareness wa, má jẹ́ ń tàn yín gbẹ̀gẹ̀, mo lè fi ọwọ́ ẹ̀gbáyà fún gbẹ̀gẹ̀dẹ̀ àgbiná, mo lè fi ọwọ́ ẹ̀gbáyà, ó dá mi lójú dáadáa ni, torí òtítọ́ ló máa lékè irọ́. Gbogbo tán kójọ yìí, tá a bá ti kú, gbogbo ẹ̀dí kòrò fún bí Adébóyè bá kú lẹ́nìí, church Redeem lè máa exist mọ́. Àkọọ́lẹ̀ pé mo ẹ̀kọ́ community, torí wọ́n á fọ́ gbogbo ẹ̀ lójú ni. So ẹ jẹ́ kí á jẹ́ kí awareness yẹn kó wá láti inú ẹbí wa. Lẹ́yìn yẹn, tá a bá wá ní ọ̀rẹ́ tó jẹ́ Yorùbá àbí tó jẹ́ Nàìjíríà, ẹ jẹ́ ká kó ara wa jọ, ká máa bára wa sọ̀rọ̀. Ìlú tá a ti jáde ń kọ́, ẹ jẹ́ ká sinmi, ká máa bá wọn pé kì í ṣe pé bóyá nǹkan kan ìlú náà fẹ́ béèrè lọ́wọ́ wa, ìlú náà fẹ́ contribute ibẹ̀ láti máa bá wọn. Channels pọ̀ tá a ti lè ṣe nǹkan wọ̀nyẹn. Ìbàdàn Descendants Union, Gbọ̀ngàn Progressive Union, tọrọ ọmọ Gbọ̀ngàn lè ní ẹ wọ bẹ̀ lọ. Ẹ ń bá jẹ́ ọmọ ayẹyẹ àbí Ìbàdàn tóbi, gbogbo Ìbàdàn ò lè papọ̀ lẹ́ẹ̀kan náà. Bóyá ayẹyẹ, bóyá Òkè Adú, ọmọ Òkè Adú, ẹ kóra yín tó ń bí. A máa bá ṣe máa ṣe, á wọ àárín wọn lọ díẹ̀ díẹ̀ díẹ̀. Awareness yẹn á máa wọnú brain wọn lọ. Ẹ má gbàgbé o, àwọn tá a wà bí gbogbo wa la ṣe secondary school. Most of us la ṣe university lọ university. Ẹ rí i pé secondary school la ti mọ nǹkan tá a máa jẹ́. Bóyá ẹ máa jẹ́, ẹlòmíì sọ pé ẹ̀ máa ṣe piloting, ẹlòmíì sọ pé civil engineering. Èmi báyìí, iṣẹ́ tí mo kó pọ̀ pọ̀ tí mo ní máa ṣe. At the end of the day, I become a mathematician. Ṣé ẹ understand nǹkan tí mo sọ? So a ní láti wà well focused, ká má jẹ́ jack of all trade, master of none. A gbọ́dọ̀ wà well focused. Ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ̀ ní time tá a máa bá àwọn wọ̀nyẹn ṣe àti dé. Ẹ má bínú, gbogbo àkókò yín o. Ọ̀tọ̀ọ̀tọ̀ lásìkò tá a máa bá wọn ṣe àtọjọ́.
Bọ́jẹ́ ọ̀sẹ̀ kankan ní a máa ní tí òfin ní pa wọn lára. Ẹ jẹ́ ká wá bá a ti máa ṣe. Ṣùgbọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, Saturday and Sunday náà máa ń busy, náà máa ń wà less busy. Ní tá a fi máa lọ sí church lọ́jọ́ Sunday, a lè máa ṣe lọ́jọ́ Sunday, tá a máa bára wa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ náà dẹ̀ á dẹ̀ ní èso rere. So àbọ̀ tèmi òun rèé o.
Àgbà ò ní tán lórílẹ̀ àdìní bá.
Ẹ kálẹ́ sà.
Thank you so much. Mo ń bọ̀, Prophet, ẹni sùúrù.
Ok.
Ah, ní orí YouTube, a lot of Nigerian parents are angry in themselves and take it out on their children. That is from VVV. Olawale Oluyemisi says, when we create an atmosphere of fear in our homes and society, that certain people have the power to curse you. A lot of comments are coming in on YouTube. If you don't love your immediate family, how can you love others that you meet outside your family circle? That wonderful comment is coming from Ejire Onibeji. Thank you so much as the comments are pouring in. And if you're on YouTube, you wish to call in onto this program, Family Issues and Resolving Them, the WhatsApp number to hi me on is +234 80 9290 6250. I'll say that again. +234 80 9290 6250. Mayday Praise, it is your turn before I bring on Prophet Akin. Mayday Praise, are you there? Ẹ jẹ́ ká ṣe pápápá so that we have as many people contributing today. This is a very important topic. Ẹ dẹ̀ jọ̀ọ́, bá ṣe ń sọ lọ́tún lọ́sí, Facebook family, thank you so much. Ẹ máa bá wa share ẹ̀. And on TikTok too, we are more than 150 here. You can help us share today's program. It is very important even to pastors themselves. Some pastors are on the altars. They have been burnt out. They are hurting. Their wives have hurt them. The children are not turning out good despite everything they have done. Maybe we will touch those things today. So whatever they do on the altar, they don't care. They don't mind what happens. They are still human beings. They have blood and water running in their veins. We're touching on everything today. Therefore, ẹ jọ̀ọ́ bá wa press share, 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 share button. Ẹ dẹ̀ jẹ́ ká máa power tap both on TikTok and Facebook and even our YouTube family. You can help us share. May they praise, your turn. Are you there? May they praise. May they praise. Okay, Prophet Akin, your turn, please.
Ẹ kálẹ́ sà.
Ẹ mà kálẹ́ sà.
A kú ètò yìí sà.
Yes, sir.
Ọlọ́run á máa fún wa ṣe.
Àṣẹ Èdùmàrè.
Nǹkan ẹyọ kan tí mo fẹ́ sọ sí méjì lórí ètò yìí ni pé I've been watching you for long. Gbogbo àwọn nǹkan tí yóò dẹ̀ ń ṣẹlẹ̀ ni mò ń gbọ́. Nǹkan àkọ́kọ́ ni pé màá kí n pé ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á máa fún yín ṣe.
Àṣẹ Èdùmàrè.
Because àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, ó jẹ́ àríkọ́gbọ́n fún ọ̀pọ̀lọpọ̀ tó tún ń bọ̀ tàbí àwọn tó ń ṣiṣẹ́ lọ́wọ́. Nígbà tí a bá mú nígbà tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ láyìíká tàbí lórílẹ̀‐èdè, tá a dẹ̀ sọ pé "À, nǹkan báyìí ló ṣẹlẹ̀," so ẹni bá fẹ́ ṣerú ẹ̀, òun á ṣe kí ni sà? Á tẹ ọwọ́ àmì àgbà sọ pé "À, tí n bá ṣerú eléyìí, tí Rótìmí Daniel bá lọ gbé mi, mo tún wọ wàhálà nìyẹn o." So lẹ́sẹ̀kẹsẹ̀ á ṣe kí ni? Á tọwọ́ ẹ̀mí ẹ̀ bá ṣọ. Bẹ́ẹ̀ ni, because number one, kò sí nǹkan kan ju pé Bíbélì sọ pé wọ́n pe nǹkan àlìkámà àti èpò tó bá ń dàgbà papọ̀, dandan ni pé lọ́jọ́ kan á ya àlìkámà kú nínú èpò. Dandan ni ká yọ wọ́n. Tó tá a bá yọ wọ́n, wàhálà máa máa ṣẹlẹ̀. Tá a bá ní ká wò ó sìn, the both religion tó wà, Christian, Muslim and traditional, ó máa le kéèyàn tó sọ pé èèyàn fẹ́ parẹ́ tàbí pé kò ní exist mọ́. Ṣe mọ̀ pé nǹkan tó máa lágbára ni? Ẹ̀hẹ́, so àti ó jẹ́ ọ̀nà tá à ń gbà sin Ọlọ́run. Ṣùgbọ́n ọ̀nà tá à ń gbà sin Ọlọ́run yẹn, in the name of pé God said, Olúwa wí, Olúwa wí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti dàrú o. Ṣe get nsìn? Ṣe pé ìránṣẹ́ náà gan ti sọ pé Olúwa sọ pé kí n bẹ́ẹ̀ sùn? Ṣe mọ̀ gẹ́gẹ́ tí mẹ́sàn Olúwa ní kí mi àti ẹjọ́ bára wa sùn? Ẹ get? And then
Bẹ́ẹ̀ni, wọ́n fàyà gbà.
At the end of the day, and people will fall under the victim. Ṣe get nsìn? So àwọn èèyàn force abẹ́ pé ok, wọ́n ní pé Olúwa nípa bára wa sùn. But when this thing happen, like tóun Olúwa bá tẹ́nìkan bá tábà fẹ́ nìkan sáré kọ́gbọ́n, everybody náà máa ṣe kí ni sà? Tábà ní ok, irú yín sìn bíi mẹ́ta mẹ́rin bá wà bíyá ní state kan, kálukú á mọ̀ pé ah, tí n bá ṣerú nǹkan báyìí, tó bá lọ jáde, wàhálà dé bá mi o. So á tọwọ́ ẹ̀ bọ aṣọ. Ṣẹ́rí àkọ́kọ́ ni pé bí èèyàn bá ní wọ́n pè nǹkan ní woman feeling. Tí èèyàn bá ní woman feeling, ẹ get nsìn, òun gan máa máa ro nǹkan tó fẹ́ ṣe.
Daddy, á rò because ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń gbọ́ tẹ́ pé máa wò pé, ah, ṣé ẹ ká bọ́ lọ́wọ́ àwọn aṣíwájú wa? Kò yẹ ká bá lọ́wọ́ wọn. Ẹ get nsìn, nǹkan tó yẹ pé ọmọ ìjọgun ò láyé àti ṣe, báwo la fẹ́ bá lọ́wọ́ pásítọ̀? Ok, a gbọ́ pé pásítọ̀ rí ọmọ, ó rí èèyàn mọ́ orí pẹpẹ, àṣírí tú. So ó mì pé tọmọ ìjọba ṣerú ẹ̀ gan, tó bá rí mẹ́rin márùn-ún mórí pẹpẹ gan, kò jẹ̀bi náà, because àwọn tó ń kọ́ wa gan, nǹkan tó ń kọ́ wa ni pé ká má ṣe kíni o, ká má ṣe, ká má hùwà ìbàjẹ́. So there is one thing I want to say ni pé bí kò ẹ mọ̀, kò ní bó ti fẹ́ lọ tí àwọn èèyàn ní máa sọ pé, ah, Rótìmí da èèyàn burúkú ni, aláìda ni, kinní kan ni. People will say a lot of things. Even gan ẹlòmíì àwọn ọ̀nà pé báwo náà ti fẹ́ dá dúró tí àwọn ètò yìí ò ní ṣe kíni, tí ò ní continue mọ́. Ṣe get nsìn? So èmi believe pé tí ẹ̀ bá làbí òtítọ́, òtítọ́ máa máa ṣe kíni o, ó máa máa lékè every blessed day ni. Ṣe get nsìn? That is one thing tẹ́mi mọ̀ tó ní mọ̀ dáadáa. So èmi ò, èmi nǹkan tá ẹ̀ ń ṣe, ó jẹ́ nǹkan tó dára. Ṣe get nsìn? Ó jẹ́ nǹkan tó dáa, like ìwà tó wù yóò dáa, má ṣe kíni sà, má ṣe bẹ́ẹ̀ mọ́. Nígbà tó bá ti pọ́n ti sọ pé ìwà nǹkan tó ṣe yìí kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹ get? Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló ti wà ní ẹkún báyìí, ẹ get? So I have seen a lot of people that will say, "Daddy, ẹnìkan ní kí n mú iye báyìí wá, mú wá, gbogbo ìdílé sì kò sí nǹkan bẹ́ẹ̀, mi bí ń pa wọ́n." In the name of pé God said, a dẹ̀ fẹ́ tẹ̀lé ohun Olúwa. At the end of the day, ohun Olúwa tá tẹ̀lé, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ di ìdàkudà. So gbogbo àwọn nǹkan wọ̀nyí tó ń ṣe láwùjọ wa, ó jẹ́ nǹkan tẹ́ pé inú Ọlọ́run sí kí ni kò dùn sí. Tábà wá rẹ́ nìkan tó volunteer ara rẹ̀ pé ẹ jẹ́ kí n tó nǹkan yìí ṣe, tó fara ẹ̀ jìn pé ok, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ kí ni o, ká wo ọ̀nà àbáyọ sọ̀rọ̀ nǹkan yìí. Ṣé àmọ́ káwọn ọ̀pọ̀lọpọ̀ mi wà tẹ́ pé máa gbọ́ nǹkan kan tẹ́ máa invite wọn tí wọ́n dẹ̀ ní dáhùn. Ṣé get mi pé a gbọ́ nǹkan báyìí pa yín o, báyìí báyìí ló ṣẹlẹ̀ o, ẹ jọ ṣáà lè rí ẹ ta ni ọ̀gbẹ́ni get out jàre. Ṣé get nsìn pé kí ni tó bá wọn kó lọ sọ? Tá a bá wá sọ orí ọ̀rọ̀ yẹn jáde, a máa rí pé kò sí ẹ̀ṣẹ̀ ní, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ. Àwọn nǹkan kan wà tẹ́ pé ó lè jẹ́ nǹkan rẹ̀ tó máa jẹ́ pé ẹ̀yin gan máa pọ̀ tó wà tòsí síwájú, báyìí ló ṣe ṣẹlẹ̀, ok, báyìí ló ṣe ṣẹlẹ̀, ọ̀tọ̀ wà tòsí, ẹ má jẹ́ ìbílẹ̀ sí kí ni o kó ṣẹlẹ̀ mọ́, tó jẹ́ máa jẹ́ pé ẹ dẹ̀ máa parí ẹ̀ síbẹ̀ sà, tí ò dẹ̀ ní sí pé nìkan máa gbọ́ gẹ́gẹ́ bí adarí. But àwọn tẹ́ fẹ́ sọ̀rọ̀ fún, ṣe get sìn, àwọn tẹ́ fẹ́ sọ̀rọ̀ fún wọn rẹ̀ tí àti kí ni o, wọn rẹ̀ dí àti kí ni láti gbọ́, láti ẹlòmíà sọ pé Arsenal bu yín dànù pé ọgbẹ́ni má pe nọ́mbà ìmọ̀ láyé ẹ̀. So èmi rí àwọn nǹkan tẹ́ ń ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni pé nǹkan tó ṣe kí ni o tó dára ni. Ṣe get sìn? So gẹ́gẹ́ bí nǹkan tí mo fẹ́ sọ, kí Ọlọ́run kó dẹ̀ máa
Mo fẹ́ sáré béèrè ìbéèrè kan tẹ́ ẹ máa sáré bá mi dáhùn ní ráńpẹ́ sà.
Ẹ fẹ́ bí ń béèrè àbí?
Mo fẹ́ béèrè ìbéèrè kan sà.
Ok sir.
Lára àwọn nǹkan tí ó ń da ilé rú lónìí sà ni wípé kí ọkọ tàbí ìyàwó sọ wípé òun ò lọ sí church mọ́ fún ìdí kan tàbí òmíràn. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀ nínú ẹbí, ẹ jọ̀ọ́, kí ló lẹ́tọ̀ọ́ fún pásítọ̀ irú ìjọ bẹ́ẹ̀ láti máa ṣe? Ṣé kó sọ fún ìyàwó pé ó gbúdọ̀ mọ wá ni tó bá yẹ pé ìyàwó ló ṣì ń lọ, tàbí tó bá yẹ pé ọkọ ló ṣì ń lọ, kí wọ́n máa sọ fún ọkọ wípé ìyàwó ẹ̀ ti gbàjẹ́ ni, tàbí wípé ẹ̀mí èṣù wò ló wọnú ẹ̀? Ẹ jọ̀ọ́, ọ̀nà wo gan ló tọ́ láti gbérú wàhálà ìgbà, yálà ọkọ ni tàbí ìyàwó ni sọ pé òun ò lọ mọ́ torí wípé ilé òun ló kọ́kọ́ ṣe pàtàkì? Ẹ jọ̀ọ́, irú ìyànjú wo lẹ fẹ́ gbarú àwọn ọkọ àti ìyàwó báyìí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run?
Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí pín sí ọ̀nà méjì. Àkọ́kọ́, tó bá jẹ́ wípé bóyá ìyàwó ló ń wá sí church, tọkọ ò wá, but tí ọkọ dẹ̀ decide pé ìyàwó òun ò wá mọ́, ṣe get nsìn, tó jẹ́ pé mi ì gbọ́dọ̀ rí ẹ́ church yẹn mọ́ o, definitely kò sí nǹkan méjì tí olùṣọ́ àgùntàn tàbí wòlíì yẹn gbọ́dọ̀ ṣe ju pé kó sọ fún ọmọbìnrin pé kó lọ tún ilé rẹ̀ ṣe ná. Tó àárín òun àtọkọ ẹ̀ bá ti wá wọ̀, ẹ get nsìn, ó lè padà. But pastor yóò gbọ́dọ̀ force ọmọbìnrin yẹn láti sọ pé kó dúró or kó sọ pé mi ò ṣì wà nínú ara ọkọ, because tílé bá dàrú, níbo lobìnrin yẹn fẹ́ lọ? Ṣe get nsìn? Ìránṣẹ́ Ọlọ́run bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòtítọ́, ohun àkọ́kọ́ tó máa ṣe ni pé á yọ̀ǹda ọmọbìnrin yẹn láti lọ settle ilé rẹ̀. Tó bá jẹ́ pé nǹkan tọkọ wá decide pé kó má wà mọ́, á dẹ̀ jókòó tọkọ ẹ̀, that is it. Tó bá wá yá, Ọlọ́run wá lè arrest ọkọ, but pé ọkọ pastor wá sọ pé àjẹ́ lọmọkùnrin yẹn, ìdí nìyẹn, àbẹ̀yẹn burúkú ni, ìwà tí Ọlọ́run ò fọwọ́ sí ni gbogbo yẹn, because family first before anything.
Ẹ ṣé. Ìdí tí mo ṣe béèrè ni wípé ó ní àwọn ẹjọ́ kọ̀ọ̀kan tán gbé wá síwájú mi láti Redeem, ìkan wá láti MFM. In fact, méjì ni mo ní lọ́wọ́lọ́wọ́ báyìí láti MFM. Tí Redeem, ẹni yẹn allege wípé òun sọ fún ìyàwó òun pé fún ìdí kan tàbí òmíràn àwọn ò lọ church mọ́ torí àwọn nǹkan kan tóun ti rí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan tí arákùnrin yẹn allege ni wípé àwọn pásítọ̀ Redeem gan náà wá bá ìyàwó kó ẹrù kúrò nílé òun.
Ti MFM, ìyàwó ní òun ò lọ mọ́. Ó ti wá fa gbọ́nmi sí omi òtó nínú ilé. Ọkọ fi ẹjọ́ ìyàwó sùn ní church. Wọ́n ti wá ń dúnkokò mọ́ ìyàwó báyìí. Wọ́n ti ń pètèpèrò gẹ́gẹ́ bí àwọn chat tí mo rí pé ohun tí wọ́n ó ṣe ni wípé kí wọ́n gba ọkọ yẹn níyànjú láti kọ irú ìyàwó bẹ́ẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n bàbá ṣe ń sọ̀rọ̀ lọ, a mọ̀ gbọ́ lẹ́nu àwọn èèyàn ọ̀nà tí a lè gbérù àwọn ọ̀rọ̀ báyìí gbà, torí wípé wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ẹbí wa, afọ́jú gan-an ó ń rí, adití ń gbọ́ wípé ó ti pọ̀ ju bó ṣe yẹ lọ. A dẹ̀ fẹ́ mọ́ n tá a bá dẹ̀ fẹ́ ní olówó àti tálákà la ti ń kọ́. Ọwọ́ wa dẹ̀ ti tẹkù dáadáa báyìí. Ó ti di dandan ká mọ̀ béèrè ikú tó pa bàbá wa nípa ọ̀rọ̀ ẹ̀sìn ní Nàìjíríà. Ẹ ṣé, bàbá mi Prophet Akin. Bó bá tún ṣe jẹ́, mo tún lè gbé yín padà wá sí
Èyí náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.